Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Àwọn náà bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe fún wa. A dúpẹ́ oore gbogbo. Olọ́tùn, olósì. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Jésù yìí fún wa. Ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ayé mi máa ṣe ọ́. Olórí ọ̀fẹ́ ayé mi máa ṣe. Lórí ọba tó ṣàánú ayé wa, ọba tó ṣàánú ayé ọmọ wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oṣù oṣù nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fún àwọn Olúwa nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ọba tó gbà á lọ́wọ́ àrùn, ọba tó gbà á lọ́wọ́ ìbànújẹ́, ọba tó gbà á lọ́wọ́ ikú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, aláàánú ṣé o, aláàánú ilé mi ò mà ṣé o, aláàánú ayé àwọn ọmọ mi ò mà ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká sọ nípa oore Ọlọ́run lórí ayé wa. Àánú Ọlọ́run fún ayé wa sẹ́. Pé Jésù ṣé, olùtọ́jú wa, olùpamọ́, olùjí, wọ́n la gbéga, wọ́n la gbogbo. Kò sẹ́ni tó ní gbogbo, kò sẹ́ni tó tó láti gba ọpẹ́ bí kò ṣe òun. Kò sẹ́ni tó tó fún ìyìn ayé wa bí kò ṣe Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àǹfààní gbogbo. Ẹ ká dúpẹ́ iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀nà tó gbà láti fi bá wa rìnrìn àjò. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú Ọlọ́run. Olúwo ṣeun o, ṣeun o. Olúwo ṣeun lórí ilé mi. Ní ọ̀nà mi gbogbo mà ṣe é. Lórí iṣẹ́ mi. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́, olùgbàlà yìn ọ́, olùgbàlà yìn ọ́, olùgbàlà yìn ọ́, olùgbàlà yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ olùgbò. Orí gbogbo lórí ayé wa. Orí gbogbo lórí ayé ọmọ wa. Dúpẹ́ fún àánú Ọlọ́run. Pé Jésù ṣé. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. Dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe nínú ayé rẹ. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀. Dúpẹ́ fún ògo rẹ̀. Dúpẹ́ fún ìyìn rẹ̀ nínú ayé rẹ sẹ́. Olùgbàlà ó máa ṣe o. Ọlọ́run ó ṣé o. Ẹlẹ́dàá mi ó máa ṣe é. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí á yìn ọ́. Kábíyèsí á fi ọpẹ́ fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa máa ṣe o. Olúwa máa ṣe o. Olúwa gbé ọ ga. Olùgbàlà yìn ọ́ lógo. Ẹnu Ísírẹ́lì á fọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ fún ìyìn rẹ̀ nínú ayé rẹ sẹ́. Dúpẹ́ fún ògo rẹ̀ nínú ayé ọmọ rẹ. Pé o ṣeun bá. Láyé mi ò mà ṣeun. Lórí ilé mi ò mà ṣeun. Lórí ọ̀nà mi ò mà ṣeun. Lórí iṣẹ́ mi ò mà ṣeun. Ẹ kú orí ẹ ká fẹ̀mí ìmoore hàn sí ohun tí Ọlọ́run ti ṣe fún wa. Ọlọ́run ṣeun. Ìwọ tó wà nípa tiwa. Ìwọ tó wà nípa táyé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́, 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 dúpẹ́ fún ẹni tó pa ayé rẹ mọ́. Dúpẹ́ lọ́wọ́ olùjí, olùpamọ́. Ẹ ká dúpẹ́ orí gbogbo yìí. O ṣé bàbá. Olùgbàlà ó ṣé. A fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. A gbogbo ògo fún ọ. Olúwo ṣeun fún ìrìn àjò ayé wa. Olúwo ṣeun fún ìrìn àjò ayé ọmọ wa. Olúwo ṣeun fún ìrìn àjò ilé wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣeun. Ìwọ ẹni ọmọ Ísírẹ́lì ó ṣeun. Ìwọ ológo jùlọ a gbé ọ ga. Ìwọ ológo jùlọ a yìn ọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká mọ rírì oore Ọlọ́run láàárọ̀ yìí o. Àmọ́ kó gbé Ọlọ́run ga fún tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Ká dúpẹ́ fún ìrìn àjò náà bá tí òjò bàjẹ́.
Ọba tí òjò gbà mọ́ ọ lọ́wọ́. Ẹ kó gbé Ọlọ́run ga pé Jésù ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ìwọ la yìn. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ìwọ la gbéga o. Ìwọ la gbogbo ọpẹ́ wa fún. Gbogbo ìyìn wa la fi fún. Gbogbo ògo ayé wa ìwọ la padà fún. Wọ́n tó ṣàánú fún wa. Wọ́n tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Wọ́n tó mú ìrìn àjò yìí. Èyí tó tàn ayé rẹ̀. Wọ́n tó ní ká dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà ó ṣé, ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà yìn ọ́. Jésù àfọpẹ́ fún. Jésù àfìyìn fún. Jésù àfògo fún. Jésù àfọlá fún. Jésù àfìyìn. Wọ́n tún ní gbogbo ògo lọ́wọ́, àyìn ọ́. Jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa sẹ́. Jésù máa ṣe o. Pé Jésù máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Kábíyèsí, àyìn ọ́. Dúpẹ́ oore gbogbo, dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ oore Ọlọ́run, dúpẹ́ àánú Ọlọ́run lórí ayé rẹ. Dúpẹ́ ọwọ́ agbára Ọlọ́run. Dúpẹ́ ìyàn ayé rẹ sẹ́. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà yìn ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ oore Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Kábíyèsí, kábíyèsí àyìn ọ́, kábíyèsí àyìn ọ́ fún oore gbogbo. Ìwọ ni wọ́n Ísírẹ́lì ó ṣe. Ìwọ ni wọ́n Ísírẹ́lì ṣe. Wọ́n ṣe. Ìwọ olùjí ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àánú rẹ̀ lórí ayé rẹ sẹ́. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ó máa ṣe. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ó máa ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi gbogbo ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Gbogbo mi, ayé mi, gbogbo ọpẹ́ mi lórí iṣẹ́ mi, gbogbo ọpẹ́ mi mo padà fún ìwọ Jésù. Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́, ìwọ tí kì í tó tó jẹ, ìwọ tó ń tó gbé, tí kì í dé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ ló jẹ́ aláàbò fún wa, ìwọ lolùpamọ́ ayé wa, ìwọ lolùdásí wa sẹ́. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Let's count our blessing and return the glory back to him. Let's count our blessing and say to him, "Lord, we just thank you." Let's count our blessing and appreciate the goodness of God in your life. Ẹ ká ka oore Ọlọ́run. Ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe yìí. Jésù ṣe. Wọ́n tó dábìrà nínú ayé wa. Wọ́n tó dábìrà nínú ayé ọmọ wa. Wọ́n tó dábìrà ní gbogbo ọ̀nà wa. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, Olúwa, ìwọ ni ó yẹ lórí ayé wa láti gbà gbogbo ọlá o. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ lórí ayé wa sẹ́. Olúwa, ìwọ ni ó yẹ. Alágbára jùlọ, Ọlọ́run ìmọ́lẹ̀. Àti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni Bàbá o, àwa ọ̀gbà Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, tálá bá fi ọwé. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, tálá bá fi ọwé. Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Óyá Ọlọ́run bàbá o, Ọlọ́run tó jọ Ọlọ́run o. Ọlọ́run, Ọlọ́run tó jọ óyá bàbá fi óyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run tó bá lọ óyá óyá Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Ọlọ́run bàbá, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ o. Yálà bá fi ọ̀wé. Mo rò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe inú ọkàn rẹ̀ pé kò sẹ́ni tá a lè fi ẹni tó lágbára ìwé, kò sẹ́ni tá a lè fi Ọlọ́run wé, no comparable. God Almighty, the beginning and the end of everything. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alágbára gíga, Jésù ṣe o. Jésù ṣe lórí ọ̀nà mi o. Jésù ṣe nínú ilé wa o. Ẹni ká dúpẹ́ dúpẹ́ fún ìrìn àjò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní fún ìrìn àjò oṣù kẹwàá yìí o. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ dájú fún àwa. Kò yẹ pé a máa ń ṣe ni. Kò yẹ pé a máa wà bá a ṣe ń wà ni. Bẹ́ẹ̀ ni kò yẹ pé a fẹ́ ká rìn sí ni. Bí kò ṣe ń tó yẹ ibi tá a rìn sí yẹn gan ewu wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ pa Ísírẹ́lì mọ́nú àpá wa mọ́. Ẹni kì í tó gbé yìí olófojú rẹ̀ mọ́lẹ̀ sí ayé wa lára. Ẹ dá gbogbo padà fún Ọlọ́run yìí. Ọlọ́run tó ju gbogbo Ọlọ́run lọ. Ọba tó ju gbogbo Ọlọ́run lọ. Jésù ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá bóyá bóyá Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá ayé ayé ò gbà ọ́ o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o. Ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi kábíyèsí. Ọlọ́run bá bàbá óyá óyá Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá ọba ńlá. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá bàbá ayé ayé ò gbà Rẹ̀ nínú ayé rẹ sẹ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí nínú ayé wa. Thank him for the great love over our life. Ó ṣe, ó ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà. Jésù ṣe o. Mo fi ìyìn fún ọ. A fi ìyìn àtọpẹ́ fún Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Kábíyèsí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi ìfẹ́ tí ò jẹ́ kí ìfẹ́ Sàtánì ṣẹ máa yí wa lára. Bó ṣe ń rò Ọlọ́run ń bà á jẹ́. Ó tó ọpẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ ká fi ọpẹ́ wá síwájú òun náà ni. Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run, mo yìn ọ́ o. Fún oore rẹ lórí ayé mi, mo mọ rírì oore rẹ. Ẹ bá dúpẹ́ àná ló máa rí mìíràn gbà níwájú Olúwa. Dúpẹ́, dúpẹ́ oore àná. Ó ṣeun àná. Ó ṣeun òní o. Ó ṣeun gbàkúgbà. Ó ṣeun ọjọ́ gbogbo. Ó ṣeun àná fún ìpèsè. Ó ṣeun òní o fún ààbò. Ó ṣeun gbàkúgbà fọwọ́ agbára. Ó ṣeun ọjọ́ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó gbà lọ́wọ́ ikú. Ọba tó gbà lọ́wọ́ àrùn ayé sẹ́. Ọba tó jẹ́ kó ogun ayé orí ayé rẹ o. Ọba tó dó tì ọ́. Ó ṣeun àná. Ó ṣeun òní o. Ó ṣeun àkúgbà kábíyèsí. Ó ṣeun ọjọ́ gbogbo lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù lórí ayé wa. Jésù ṣe, ó ṣeun gbàkúgbà, ọba ńlá o, ó ṣeun ọjọ́ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́, Ọlọ́run ṣeun. Dúpẹ́ lọ́wọ́ ọba tó dáàbò. Thank him, lift your voice in praise to him. Let's lift our voice in honor to the King for what the Lord is doing in our life. Ẹ ká dúpẹ́ oore tí Ọlọ́run ṣe inú ayé wa yìí. Dúpẹ́, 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 má jẹ́ abáramóore jẹ́ níwájú Ọlọ́run. Ó ń fẹ́ ọpẹ́, Ọlọ́run ń wù ọ́ pé ká jẹ́ ọlọ́pẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká fi ẹni tó ní ọpẹ́, ẹni tó tọ́pẹ́, tó ní ọpẹ́ yẹn, ẹ jẹ́ ká fi fún òun ní ọpẹ́ yẹn tọ́ sí. Ọpẹ́ lórí iṣẹ́ yẹn, òun ló lọ́pẹ́ yẹn. Ọpẹ́ lórí ọmọ yẹn, òun ló ní. Ọpẹ́ lórí ọkọ yẹn, àwọn ìrìn àjò tó rìn yẹn, gbogbo lọ dé láyọ̀, òun ló ní ọpẹ́ yẹn. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run yìí ṣe yìí. Ọlọ́run ó ṣe nínú ayé mi o. Ọlọ́run ó ṣe lórí ilé mi o. Ọlọ́run ó ṣe nínú ayé ọmọ mi yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Mo fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Mo fi ọlá fún ìwọ Jésù. Mo fi gbogbo ọpẹ́ fún ìwọ Olódùmarè fún ààbò rẹ tó péye, fún ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára ńlá, fọwọ́ ìṣẹ́gun ńlá. Olùgbàlà ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run tábàrí bí mo ti ṣẹ̀ sí ìwọ Jésù yìí, tábà mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mi ti gbọ́ràn, mi ti tẹríba fún ìwọ Ọlọ́run tó. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo àìṣedéédéé mi, Olúwa, fẹ̀jẹ̀ rẹ parẹ́. Let's begin to lift our voice and begin to ask the Lord for forgiveness of sin in any areas of our life that we have sinned against Him. Let's ask the Lord to forgive. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Jésù, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ mo ṣẹ̀ sí ìṣe ìwọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí tọ̀ wá o. Èmi tí ò yẹ kí n pè ọ́, mo pè ọ́ láàárọ̀ yìí o. Ṣàánú fún mi kó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn, gbogbo ẹ̀ṣẹ̀ ìṣe, àìgbọ́ràn, ìbínú, ìròkèrò. Bẹ́ẹ̀ ni àìdáríjì ọmọnìkejì tó.
Ẹ wà tẹ̀lé ọ̀rọ̀ rẹ, àtẹríba fún ìwọ Ọlọ́run. Ẹ porúkọ èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ wá o. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Dáríjì mi. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Dáríjì mi. Pé ọmọ mi ṣẹ̀ sí ọ. Èmi ṣẹ̀ sí ọ, bàbá. Mi ṣe tó ní kí n ṣe o. Mi gbọ́ràn, bàbá o. Mi tẹríba fún ọ tó o. Ọkàn mi jìnnà o. Ọlọ́run, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ níwájú Olúwa. Dáfídì ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ níwájú Olúwa. Èmi ó ní èmi náà ni. Ó ní ọgbà tó ń ṣàlàyé fún mi pé à èmi ni, à èmi ni. Ó ní ṣàánú fún mi. Go and read Psalm 51. Ó ní ṣàánú fún mi according to your loving kindness. Ẹ o, ẹ porúkọ Jésù. Ẹ sọ fún Jésù kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Èmi tí ò yẹ tó kí n tọ̀ wá, mo mà tọ̀ wá. Èmi tí ò yẹ kí n pè ọ́, mo pè ọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, ṣàánú fún mi. Ẹ dákàrán sí pé Ọlọ́run ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọwọ́ rẹ̀ kú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. Ó ní ṣùgbọ́n àṣedédé wa ní. Ó ṣùgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ bá máa ẹ̀bẹ̀ ẹlẹ́ṣẹ̀ o. Ó ní òdodo lórí Ọlọ́run àti gbogbo ẹ̀ṣẹ̀ náà jì. Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ rèé o. Èmi tí ò yẹ kí n pè ọ́. Èmi tí ò tọ́ tẹ́ kí n tọ́ kí n wá síwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, jọ̀ọ́ dáríjì mi. Lord, have mercy upon me. O God, according to the loving kindness, according to the multitude of thy mercy, blot out my transgression. And blot out my transgression. Wash me truly from my iniquity and cleanse me from my sin. Ẹ kó wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Ẹ wẹ̀ orúkọ Jésù, Olúwa dáríjì mí, ṣàánú fún mi. For I acknowledge. He must, when we don't acknowledge this, there is no forgiveness. And David said, "For I acknowledge my transgression." You must agree. You must acknowledge that very thing before the Lord. There's no way you can do it. There's no way. No, no. He said, no, no. You must. I said, "For I acknowledge." Mo mọ ẹ̀ṣẹ̀ mi yìí. Mo mọ̀ lẹ́ṣẹ̀. Olúwa, mo mọ ọ̀rọ̀ tí mo sọ yẹn lẹ́ṣẹ̀ o. Olúwa, mo mọ èrò tí mo rò yẹn, èrò ọkàn mi yẹn. Olúwa, mo mọ̀ lẹ́ṣẹ̀. Ìbínú yẹn, mo mọ̀ ní ẹ̀ṣẹ̀ mi. Ah! Ẹ̀ṣẹ̀, mo dẹ́ṣẹ̀ sí ọ. Ọlọ́run, dáríjì mí. Olúwa, dáríjì mí. Olúwa, dáríjì mí. Kó wá fún mi ní ìrònúpìwàdà tòótọ́ àti agbára borí ẹ̀ṣẹ̀ náà. Give me a true repentance heart. You can also acknowledge it. Give me a true repentant heart, a true repentant, turning away totally from those things. Mú ọkàn mi padà sọ́dọ̀ ìwọ Ọlọ́run. Mú ọkàn mi sọjí láàárọ̀ yìí. Ìkàbà ó sọ́ntorí wa. Lẹ́ńpọ̀ntò sẹ́ni kùbà. Láǹsẹ̀ntorí mi ṣẹ́ntì àbò. Mọ́lọ́run àánú kó gbàdúrà. Olúwa, mú ọkàn mi sọjí lónìí. Wash me from my sin. Wash me from my transgression. Wash me from my sins, O God. Fi ẹ̀jẹ̀ wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. From my sin. He said, "My sin ever before me." Ó ní ẹ̀ṣẹ̀ mi yìí, ó ní wà níwájú mi. Ekadoli masandori mẹsẹ̀. Rúkòtò ìgbàgbé àwọn sí ah nítorí màsá gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ náà jì. Kò ń ṣe Solomon lọ́mọ tó yẹ kó tún jọba. Ọlọ́run gangan á gba bí ibi tó yẹ kó gbà nítorí pé àánú tó jẹ́. Kì í ṣe ènìyàn, kò ń ṣe Báṣẹ́bà, kò ń ṣòun lọ́yẹ kó tún kọ́mọ ẹ̀ kí ọmọ ẹ̀ tún jẹ ọba lórílẹ̀‐èdè. Ọmọ tó pé ẹni tó yẹ kó jẹ́ bàbá ẹ̀ wọ́n pa ni. Ibẹ̀ lọ́run tó wá gbà kọjá. Nínú pípé, nínú àìpé rẹ, once you hand over to God, he will use it for his glory. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe bí alọ́ọ̀tì aṣẹ́wó, ibẹ̀ ni ibẹ̀ kan ló kó Jésù gbàbẹ̀ kọjá. Jésù yẹ kó tẹ̀ ìran bẹ́ẹ̀ kọjá. Bẹ́ẹ̀ ni, kò yẹ kó gba ìran ìjẹ́ pé alọ́ọ̀tì ẹ o, ibẹ̀ kọ́ ló yẹ kó gbà kọjá, ṣùgbọ́n ibẹ̀ ló gbà kọjá o. Torí pé ibi tó rí kò pé yẹn, nígbà once you hand over those things to God, ohun tí ò pé yẹn, Ọlọ́run mọ bó ṣe sọ tí ò pé yẹn di pípé. So kéèyàn má bàa ṣògo, use those things perfectly for his glory. Hallelujah. Ẹ o, bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló kọjá.
So kò yẹ kó jẹ́ Solomoni ló yẹ kó tún jẹ́ ọba. Kò ṣe àmẹ́ òye ó pàyàwó yàwó ni. Ohun tí Dáfídì ṣe, ó pa, kò yẹ kó gbá, kò yẹ kó tún fọ́rẹ̀ bẹ́ẹ̀. Lóbi èrò kóbìnrin yẹn gba gírí kíákíá fún pé lọ́wọ́ kan bẹ́ẹ̀ náà ni kò lè rí bẹ́ẹ̀. Ó rape ẹ̀, ọba ní kí ló ń fẹ́ ṣe mọ́ lọ́wọ́ lọ́wọ́. Ó rí tó mú ẹ̀ lóní lọ mú ẹ lọ mú obìnrin yẹn wá. Lọ́wọ́ kan wọ́n sì wọlé tì ó tán. Àwọn ọ̀gá bàbá, nǹkan tó ṣe yìí ó ti di nǹkan o. Ó yẹ Dáfídì, ó yẹ kán sán lókùúta pa ni. Òun náà pé ikú rẹ̀, òun náà dọ́gbọ́n sí pé ikú ẹ̀ṣẹ̀ òun wà á dọ́gbọ́n sí, ó pa ẹni tí ó yẹ kó pa. Kò bá physically bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ní èrò ọkàn ẹ̀ ló jẹ́ pa. Nínú the act of him, ìṣe ẹ̀, òun ni orchestrator of that death of that man. Ẹ lọ tì síbi tó gún ti gbóná. Ẹ bá ti tì síbi tó gún gbó yẹn, pàtó pé ọkùnrin yẹn ẹ pé láyé nǹkan burúkú náà ti wà láyé. Nǹkan bá kẹ́kìnní yẹn mọ́ ọkọ rẹ lára. Wọ́n ní kó kẹ́ fún. Hallelujah. Ó kẹ́kìnní yẹn mọ́ lára ni o. Hallelujah. Tí yẹn náà sọ pé a faithful man, a loyal man, and his heart never repent. Ah, kò yẹ kó máa kó tó wọ àwọn yẹn wà lójú ogun. Ìyàwó òun kó òun tún máa wọlé tọ̀pá ó tí òun lè ṣe o. Ọkàn wọn ò sí mbẹ̀. Ó tún fún lọ́tí mu pé wọ́kẹ̀ ó lọ. Ìyẹn níbo níbi kẹ ibi tó ti bá tó fún lọ́tí. Mo rò pé ó ní kó máa lọ lé ní ìgbà ọkàn òun ò lè wà. Bí tọkàn ń wà yàtọ̀ mo sọ̀rọ̀ ìyàwó ojú ogun ní a loyal soldier to him. Hallelujah. A loyal heart, a loyal man. Kò sí ẹ̀wọ̀n loyalness ẹ̀ pẹ̀lú ẹ̀. Òun náà jẹ́ kí òun cover àṣírí eléyìí, ò gbúdọ̀ tú ta. Ó bá ran níbi tó yẹ kó rán sí lóṣù nínú ìjà. Ọba rò pé ó ti parí, Ọlọ́run kọ́kọ́ dá lẹ́jọ́, Ọlọ́run pa ọmọ yẹn. Ọmọ tó sọ tẹ́ṣẹ́, ọmọ yẹn á kú. Ó kọ́kọ́ Ọlọ́run ó mú ọmọ yẹn kú lójú ọ̀nà. Nǹkan ṣe irú ọmọ eléyìí. Ṣùgbọ́n kò yẹ kó tẹ̀ tó wá gbàbẹ̀ jáde. Ṣùgbọ́n torí pé àánú Ọlọ́run yẹn pọ̀, ohun tí ìrò pé gbà this life of this person is finished. Gbà mí, èèyàn kì í ṣe Ọlọ́run. Ọlọ́run jẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Ibẹ̀ náà ló ti wá gbà kọjá. Ọmọ yẹn, I love him. Ah, ewu bẹ́ẹ̀ ó yẹ kí I love him. Ibi bàbá, ibẹ̀ ni, ibẹ̀ máa gbà, ibẹ̀ ni, ibẹ̀ náà ni Jésù tí wá jáde. And remember, Jesus came out of that place also. That's why they call Jesus the son of David, because Joseph and Mary, both his lineage came from David. Joseph bó ṣe wà yẹn, ó yẹ kó jọba ni. Lọ́dọ̀ Mary náà yẹ kó jọba. Torí pé Ọlọ́run ṣèlérí fún Dáfídì pé ìtẹ́ rẹ̀ títí láéláé ni. Àgbà, okay, how can it be? Joseph cannot live forever. So Ọlọ́run gbàbẹ̀ jáde. Ẹ̀rọ ohun tó gbà jáde. Ẹ pé orúkọ Jésù, ṣàánú ayé mi, bàbá. Àánú náà ló wá dájú fún, torí pé ó pe àánú. He call for mercy. Have mercy upon me. Ó ní have mercy upon my life. Ó béèrè fún àánú yẹn ni àánú fi dájú fún. Ìwọ náà béèrè fún àánú láàárọ̀ yìí. Olúwa, ṣàánú ayé mi, bàbá. Yìí ni màkúrì mẹsáyẹ bàkáyà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, ṣàánú mi, aláàánú ni. Ó máa kó tó ní kàdórí mi kí tèkìrì bẹ́ẹ̀ tí kò sáì. Ọlọ́run lánàá, ó gbàdúrà. Olúwa, ṣàánú ayé mi. Ìwọ àánú dájú fún mi lónìí o. Lórúkọ Jésù. Yẹtẹkẹlẹ mẹsẹ̀ntòrí mẹsẹ̀ makotori masitori masa. Ọlọ́run lánàá, ó gbàdúrà kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú ayé mi. Olúwa, ṣàánú ilé mi. Olúwa, ṣàánú ayé àwọn ọmọ mi. Ẹni tó bá ṣàánú fún ló yọnú ewu. Ẹni tó bá ṣàánú fún ní orí tiẹ̀ gbà láyé. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá. Kò yẹ pé mo máa ń ṣe àmàtàyàwá. Kò yẹ pé àwọn alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀. Èmi mo dàgbà jù. Kò ń ṣe orí ọ̀fẹ́ yọ bí kò ń ṣe àánú ńlá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú ìpín mi lónìí. Màkúdà kárí àwùṣàdé. Ọlọ́run ńlá ló gbàdúrà. Pé orúkọ Jésù yẹn. Olúwa, ṣàánú ìrìn àjò mi kó má bàa múfo ní orúkọ Jésù. Ṣàánú ayé mi, bàbá. Ọlọ́run ńlá ló gbàdúrà. Ṣàánú iṣẹ́ mi, bàbá. Olúwa, ṣàánú ọ̀nà mi ní orúkọ Jésù. Olúwa, ṣàánú mi. Mú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Jẹ́ kí jẹ́ ráàánú gbà ní àárọ̀ yìí.
Olúwa, ní ìrìn àjò mi nínú ayé kan yìí tí mo wá, Olúwa jẹ́ ráàánú gbà. Àánú, àánú, àánú wọlé. Àánú ló máa ń gbé ohun tó tọ́ fún ẹni fún ẹni. Àánú ni èmi ó ṣàánú fún ẹ. Pé ta ló wá mú Ọlọ́run sí ń fún nǹkan tó ṣe? Ta ló lè mú Ọlọ́run sí? Ó ní èmi ó ṣàánú fún ẹni tó ń ṣàánú fún ẹni. Ta ló wá ẹsìkì ta ló wá fẹ́ mú Ọlọ́run sí nǹkan tó ṣe yẹn? Israẹli gàgà ò rí mú fún ohun tí tó ṣe. Àánú dájú, ṣùgbọ́n it only come when we acknowledge it. It cannot come without acknowledgement of our ways on our life. Ohun tó ma the first thing is to acknowledge. Láti ní tá a jẹ́ níwájú Olúwa, you must acknowledge it. Ohun tó máa tí ò bá mọ̀ ọ́, Ọlọ́run kò lè ṣe kankan. You say I acknowledge for I acknowledge. You must know your position before the Lord. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàgbàtínúmẹ̀wò mọ́ gbogbo òótọ́ fẹ́ tó ń pe ọ Jésù yìí. Jésù tẹ́ tó ń tẹ̀sẹ̀ dúró fóun, òun ló fi ní Jésù ọmọ Dáfídì, ṣàánú mi. Ayélujára sàn kò ṣe irú ẹ, irú wọkẹ ìwà lágbè jẹ́ omi tí Jésù jẹ́ ni. Ah, dákẹ́, dákẹ́ ń bẹ̀. Òótọ́ ni ó yẹ kó dákẹ́ ni, ṣùgbọ́n àánú gbé jáde, àánú gbé Jésù tẹsẹ̀ dúró fún. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ kí n dákẹ́ ni bàbá, ṣùgbọ́n ṣàánú mi. Ó yẹ kó o má ṣe ni bàbá, ṣùgbọ́n ṣàánú mi. Ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ náà lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà, ṣàánú mi ni bàbá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, béèrè fún àánú yẹn. Ó yẹ kí ayé rẹ tó rí àánú yẹn gbà. Ikotali makusadori mekuseteliada ripentori mekofekusikìlìyà. Lànà gbàdúrà kó béèrè fún àánú yẹn. Ṣàánú ilé mi, ṣàánú ayọ̀ mi, ṣàánú ọ̀nà mi bàbá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, orúkọ Jésù yẹn. Olúwa ṣàánú mi ní àánú ni mò ń fẹ́. Olúwa ṣàánú mi lórí ọmọ mi bàbá, ṣàánú mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Olúwa jẹ́ kí àdúrà mi gbà lónìí. Ọjọ́ kan làdúrà yẹn máa ń gbà náà. Ọjọ́ kan nìyẹn Ọlọ́run á fèsì fún àdúrà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ lórí ìbéèrè ẹlòmíì, ẹlòmíì wà lórí ìbéèrè kan fún ọdún 5, ọdún kan, ọdún lórí ìbéèrè yẹn náà lọ sọ, Olúwa ṣe fún mi. Ah, Olúwa, Olúwa, Olúwa lọ fún mi. Olúwa fi ṣe, Olúwa fún mi lọ́kọ, Olúwa fún mi lọ́kọ. Ah, Olúwa jẹ́ kàdúrà yẹn gbà. Ẹ mọ̀ pé tí nǹkan bá ti gbà, á tún ní nǹkan mi tá ń béèrè fún. Ṣùgbọ́n wá jẹ́ kí ilé gbà. Ẹ o, Olúwa yóò gbà, because àwọn àdúrà kan wà tó pé òun ló máa ṣí ilẹ̀kùn yòókù ní ayé rẹ̀. Tí ò bá kọ́kọ́ ṣẹlẹ̀, ah, nǹkan mi ò lè jáde. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹni tó ń gbàdúrà tó Olúwa fún iṣẹ́, tó ń wáṣẹ́, àdúrà iṣẹ́ ò gbà, báwo ló ṣe fẹ́ rówó ná? Àgbà tí ò lè gbébọn, tó lè lọ gbébọn, tí ò lè lọ jalè. So àwọn àdúrà kan wà tó kó gbà, òun ló máa ń ṣílẹ̀kùn. Ẹni tó fẹ́ bímọ, ṣọmọ oyún fẹ́ fò mọ́ ni àbáwo? Bẹ́ẹ̀ kò fò mọ́ yàn. Ìṣe máa ń ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀. Ìgbà tí nǹkan ò bá ṣẹlẹ̀, ẹ̀hún ló bí ọkẹ́ àwọn àdúrà yẹn gbà. Ọ̀tá sì mọ̀ bẹ́ẹ̀. Nígbà bá dá kínní ìdúró ayé wa mọ̀ pé ilé yòókù kò ní ṣẹlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa jẹ́ kí àdúrà mi gbà. Nínú àánú rẹ, Olúwa gbọ́ ohùn mi láàárọ̀ yìí. Yíká làbàbọ̀ sọ̀tọ́ lè mìíràn kẹ́lẹ́ ma ọ̀ sàkírà láì mọ́lọ́ lánàá gbàdúrà mi tó wà sẹ́. Wọ́n láàárọ̀ yìí, Olúwa gbọ́ ohùn mi, gbọ́ àdúrà mi. Ó mèké ó dàgbà orógo tí ayé tiẹ̀ lò. Ó dàgbà orógo kó dẹ kọ́ máa rẹ orógo tiẹ̀ lò láyé. Ẹ porúkọ Jésù. Ó dájú ọ̀nà àbáyọ síbi àṣeyọrí láyé. Ó dẹ kó kàn ọ́ lórí ọmọ gbogbo. Ẹ pe orúkọ Jésù màmá. Ọ màkàí mi sẹ́ẹ̀rì mi kó fìlà kàsídà. Àdúrà mi yóò gbà. Olúwa gbọ́ ohùn ẹkún mi. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Olúwa fọwọ́ agbára rẹ. Olúwa fi ṣe tèmi sẹ́. Àwọn náà sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àdúrà mi jó gbà. Àwọn náà ń po orúkọ Jésù kìtẹ́rì mi sọ́ni àmàtáyà. Àwọn náà lànà gbàdúrà. Olúwa gbọ́ àdúrà mi. Gbogbo orúkọ Jésù sẹ́. Olúwa àdúrà mi jó gbà. Ọmọ náà pe Jésù mi tó wà. Olúwa gbọ́ àdúrà mi. Àdúrà mi jó gbà. Ìwọ ilẹ̀kùn rẹ síwájú mi lónìí. Ọmọ náà pe Jésù yẹn. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí síwájú mi lónìí.
Ọmọ náà ló gbàdúrà. Ìwọ lẹ̀kùn àṣeyọrí síwájú mi lónìí. Lèpo ràsí kékeré wọ̀. Wọn ló gbàdúrà lórúkọ Jésù. Ìwọ lẹ̀kùn àṣeyọrí sínú ọ̀nà mi lónìí. Ìwọ àdúrà mi jó gbà lórúkọ Jésù. Àdúrà mi jó gbà. Ọmọ náà ló gbàdúrà. Àdúrà rẹ kó gbà. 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 Gbogbo ẹ̀bẹ̀ rẹ níwájú Olúwa. Nínú that you have been praying before the Lord and asking for your miracle. Níbi tó ti béèrè yẹn ní orúkọ Jésù, ó yẹ rí gbà. Níbi tí ẹ ti ń kàkùn yẹn, ìwọlẹ̀kùn ayọ̀ ń ṣí. Níbi tí ẹ ti ń béèrè yẹn, Olúwa kó gbọ́. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa, ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run níbi tí ọ̀tá ti ń rúbọ lórí ayé mi, gbogbo ẹbọ tí ń da àdúrà dànù, Olúwa, Olúwa, Olúwa fòpin sí. Gbogbo iná tí ọ̀tá ń dá, gbogbo ẹbọ tí ń da àdúrà dànù, tó máa ń múyàn tẹ́gbẹ́ ẹgbẹ́ àbí tó sọ yẹn á yí dànù sẹ́ni. Hallelujah. Nǹkan wà nú ẹ̀mí. When let God open your eyes to see things, you will know what to do and you know where to go in life. Òye ẹ̀mí wà o, kò ń ṣe ọ̀rọ̀ lásán, kì í sì ṣe the certain things that are so deep in the spirit that it takes the people of the spirit to have the understanding. Nǹkan kan, àwọn ìṣe kan máa ń ṣẹlẹ̀ tẹ́ pé ìṣe ẹ̀mí ni. Hallelujah. And that you must and how do you get to that point? The word of God, because ọ̀pọ̀lọpọ̀ ti miss ẹ̀ rí. People have missed it. They thought, how do you, the guideline to it, to those things of the spirit, the deep things of the spirit, is the word of God. Yìí láti ní òye Ọlọ́run dáadáa, ó láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀, I've heard many people tó ti sẹlòmíì ń gbòòrì, ẹlòmíì àti kò fẹ́ ṣe kan mi ò rí inú Bíbélì. I don't see Ọlọ́run òun rìn bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ṣe ni. There's a ways of God that can never compromise, and the ways of God is, but there's a deep things of God. I want you to understand that. There's a deep things of God. The Bible says the secret of the Lord. So that means God has a secret. There's a way to have the ways of God. That Ọlọ́run ní bó ṣe máa ń rìn gbà mí. Tẹ́kùn ju òye èèyàn lọ. Àwọn amárìdì ni. He always is, you just do certain unique things. Báwo ló ṣe wá rìn báyìí? Báwo ló ṣe wá ṣe bẹ́yẹn? Yeah, because he has a secret, he has his own way, and only comes the understanding and the principle, only comes the word of God is the principle that guides those things. Ọ̀pọ̀lọpọ̀ ti miss ẹ̀. No, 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 èmi ò bẹ́ẹ̀ o. Torí pé you must, the ọ̀rọ̀ Ọlọ́run, you must look into the word of God to guide for those things. Ọ̀pọ̀lọpọ̀ I've heard many things. Èmi ò ká wo Bíbélì dáadáa because that's the principle. Kò sí ẹni àpẹẹrẹ Bíbélì ò lè sọ nípa ẹ̀. No, it's a lie. Bíbélì láti sọ nípa ẹ̀ because Bíbélì ni yóò fi mọ̀ bọ́lá. There is no revelation that will reveal God to us except àfi ọ̀rọ̀ Ọlọ́run. You can't know about God, not only about revelation. If you base on revelation about God alone, that means revelation, not the logos of the word, we miss it. Satan lè mú revelation wá. Hallelujah. Satan lè mú revelation wá. But the guide to that revelation is the word of God. Satan bẹ́ẹ̀ ni Satan lè mú revelation wá. Ó lè mú ìran wá. If you based on the vision, the vision can fail. But how do you know? As you go through the scripture, ọlọ́sùn Ọlọ́run, you look at it, ah, mi ò bẹ́ẹ̀, Ọlọ́run rí bẹ́ẹ̀ rí o. Ah, mi rí bẹ́ẹ̀. Ohun tuntun náà, ohun tuntun kọ́, because the word of God also talks about new things. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run àníṣe, gbogbo tí ọ̀tá fi ń yí àdúrà mi dànù, gbogbo ẹbọ tí ọ̀tá ń rú, gbogbo tí ọ̀tá fẹ́, iná tí ọ̀tá ń dá láti bá ohun tó ń sọ yẹn jẹ́ pé àníṣe ohun tó ń sọ yẹn kò lè rí bẹ́ẹ̀. Ìwọ ti gba ilé ẹ̀ gbàdá, wọn yí ilé dànù mọ́ ẹ lọ́wọ́ o. Ẹ pọ orúkọ Jésù lọ́rùn ẹ̀rí. Olúwa sọ́dà sálà tòní lọ. Ẹgbẹ́ yẹn má jò gbà mọ́. Ẹgbẹ́ yẹn má jò gbà mọ́. Ó màkàí màsáìlà. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ẹbọ tí ayé ń torí ayé mi lórí ọṣẹ́ mi sẹ́, èyí tí fi yírí ayé mi dànù ẹ̀. Àì màkàí màsáìlà. Gbogbo ẹbọ tí ọ̀tá ń rú Ní orúkọ Jésù, lóru èní, Olúwa sọ di asán. Ẹbọ ẹ má jò gbà mọ́. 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 Oyè, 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 ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹbọ tí ọ̀tá rú ní kàtáì mẹkẹ́ni màkáì mẹsìrì mẹtọ́rì mẹsùrì màkáyà wàyí màkúbà kúpà kúṣèkéyà láti yí àdúrà mi dànù, láti fọ mi, láti fi mí sínú ipò tí mo wà yìí o. Ní orúkọ Jésù, ẹbọ yẹn má jò gbà má. Ní orúkọ Jésù, ẹbọ yẹn má jò gbà má. Ní orúkọ Jésù, ẹbọ yẹn má jò gbà má. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. A ti rí nínú Bíbélì pé God has chosen the people of Israel to be his people. Why? The Israelites are not special than you before God now. You also you peculiar people through Christ Jesus. Matter of fact, Israeli, they are special, but also God has made you to be special also. Hello, ọmọ Israẹli tí ó bá mọ Jésù lórí tí ó bá kú, kò yẹ kó lọ sọ́run automatically. Ó ti ò ní lọ́jọ́ bẹ́ẹ̀ tí ò mọ Jésù. Hallelujah. So àwọn ogun kan dìde sáwọn ọmọ Ísírẹ́lì, ọba kan bá wọn jà. Ogun yẹn wá, ọmọ Ísírẹ́lì wá fẹ́ borí ogun yẹn, wá lè mọ́ ọba yẹn lọ́wọ́. Ogun yẹn lágbára gan, ọba yẹn ò lè kó lè ah, nǹkan máa omi á máa tẹ̀ ìgbẹ́ wẹ̀gbẹ́ lẹ́nu o níbí yìí o. Wọn àtàrẹ mọ́ the ẹni tó yẹ kó jọba tó jẹ́ ọmọ ẹ̀. Ẹ pé Ọlọ́run ló ń bàjà. That's as God has choose his people to be, and we know why God has chosen people. God said Abraham will let his children know his ways, and God made it the center also to spread the gospel. Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ láti reach the whole world. That's why he chose those people. That's why he chose Abraham to be the center to reach the whole world. That it comes to us, the Gentiles also. So from the beginning, also we are part of God's plan in his heart. But ó máa bẹ̀rẹ̀ nìkan. So kò bẹ̀rẹ̀ nílẹ̀ Ísírẹ́lì ni. In hallelujah, to the Jews first, also to the Gentiles. So bẹ̀rẹ̀ níbì kan ní ibì kan ní a máa ti ń bẹ̀rẹ̀ káláyé. Hallelujah. So ogun yẹn gbóná. So wọ́n fẹ́ borí ẹ̀. Àrẹ̀mọ tó yẹ kó jọba, arákùnrin yẹn sì kọjú sí i. Ó sì fi ọ̀bẹ sínú ẹ̀. Ó tẹ ẹ̀jẹ̀ jáde. Ẹ̀jẹ̀ jáde. Ogun oró sì padà lẹ́yìn ẹ̀. Ó rúbọ. Ó yẹ kó borí ẹ̀. Ṣe pọ́ta ni ọ̀tá Ísírẹ́lì ni, ṣùgbọ́n ẹbọ tó rú ń jọ yẹn, ó tún sún ọjọ́ ogun sẹ́yìn ní o fọmọ Ísírẹ́lì. Ogun ẹbọ tí arákùnrin yẹn rí níwájú Olúwa ń jọ yẹn tó fi àkọ́bí ẹ̀ rú, ó tún sún ogun sẹ́yìn ní. Ìjà tó kàn tí nà á sọ̀rọ̀ gbógun dìde. Ẹ wá pe orúkọ Jésù. Àní mo fẹ́ kó gbàdúrà. Gbogbo iná tí ọ̀tá ń dá, gbogbo ẹbọ tí ọ̀tá ń rú, wọ́n gbà tí àwọn náà ń rúbọ. Ọlọ́run náà sì ń wú ẹbọ wọn náà. Ìwé ẹbọ tó wá rú ń tọ́ nínú ayárábìnrin tó àwọn owó eléyìí nínú. Ẹ gbọ́ Jésù. Olúwa má jò gbà mọ́. Olúwa dẹbọ náà dànù. Olúwa dẹbọ náà dànù. Má jò jẹ́ mọ́. Ẹbọ tí ayé ń rú nítorí ìpín láyé pé kó má ga, pé kí n má dìde. Lórúkọ Jésù, gbogbo ọ̀nà tó ń gbà pé kó má rọ ọmọ yẹn bí ṣá, pé kó má rọkọ yẹn ṣá, ẹ pé orúkọ Jésù. Wọ́n ṣá ń béèrè gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà pé kí n má rọ̀nà àbáyọ yẹn ṣá. Ní orúkọ Jésù, gbogbo ẹbọ tó ń rú, Olúwa dà dànù. Olúwa yí dànù. Father, throw it away. Olúwa má jò gbà má. Oyè, oyè, ọmọláńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbá tí bẹnu ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹbọ tí ọ̀tá rú nítorí ayé mi, nítorí ayé ọmọ mi, nítorí ọ̀mí gbogbo ètò lórí iṣẹ́ mi, Olúwa má jò gbà má. Ọmọ náà lanu gbàdúrà. Gbogbo ẹbọ tí ọ̀tá rú láti fà ọ́ sẹ́yìn, láti fa ayé mi sẹ́yìn, láti fa ògo mi sẹ́yìn. Ìwọ ń gbàdúrà, àwọn náà ń rú ẹbọ. Ìwọ náà ń gbàdúrà, ìwọ náà ń rú ẹbọ àdúrà, àwọn náà ń rú ẹbọ tiwọn náà. Olúwa má jẹ́ ẹbọ wọn gbà má. Àánú ṣògo lórí tèmi lónìí. Àánú fọ̀hún lórí tèmi lónìí. Ẹ̀jẹ̀ Jésù gbèjà tèmi lónìí. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Bẹ́ẹ̀ kó gbàdúrà bí gbàdúrà ṣe ń gbàdúrà, mo gbórúkọ kan, ṣùgbọ́n mi ìdí nìkan sọ. Bẹ́ẹ̀ kó bá sọ náà, kó bẹ́ẹ̀ kó bá kọ̀ sọ, mo kọ̀ ní kó mọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ kó gbàdúrà. Gbogbo èèyàn náà lè àdúrà yìí náà bá wí, ó bẹ́ẹ̀ mi náà wí. Epo àníṣe lẹ́ẹ̀kan sí wàá gbàdúrà yẹn. Wọ́n náà ń gbàdúrà, wọn náà ń gbà tiwọn. Wọ́n náà ń sátọ̀ Ọlọ́run, àwọn náà ń sá tiwọn tiwọn. Ṣùgbọ́n ogun Ọlọ́run ní borí. Ìdí tó fi súnmọ́ Ọlọ́run nìyẹn. Ogun Ọlọ́run ní máa ń borí. Ogun èèyàn lè borí ogun Ọlọ́run nígbà tí wàá fi ọkàn rẹ gbẹ́kẹ̀lé. No, pé one way to God and one way to man. If totally one way to God alone, there's no way. Ó dán kí ogun Ọlọ́run borí. Ibi tí a ti ṣe one way to God and one way to man, ìyẹn á pẹ́ ní ogun o. But your heart totally loyal to Jehovah God, Ọlọ́run ló gbẹ́kẹ̀lé kó lè fún ní ìṣẹ́gun yẹn. Ó ti gbà pé Ọlọ́run àti Ọlọ́run ò ṣe. You have come to conclusion your heart, Ọlọ́run ṣe kò ṣe, it's okay, Ọlọ́run àbáyọ mi, mo gbà fún Ọlọ́run. If that your ways, ó dán kí o borí ogun yẹn. Ó dán kí ogun yẹn kó dogun tó máa ṣẹ́ pápá tó sì ní gbérí mọ́. Lónìí, lóru èní tàbí láàárọ̀ tó jí, tó gbójú ẹ sókè níwájú Olúwa, ogun yẹn yóò ṣẹ́. Gbogbo tó ń dààmú rẹ, gbogbo tó ń dà pé àdúrà tó fẹ́ sọ pé àdúrà òun gbà, mo bá kú ti gbà títí. It pierced my heart when I hear such a word. Àti gbàdúrà títí títí à ó because Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ké pè mí, èmi ó dáhùn ló sọ. Èmi ó dáhùn ní Ọlọ́run sọ pé òun ò ní dáhùn. Ó ní ẹ wá mi, ó ní when you seek me, you will find me. Ó yẹ kẹ́lòmíì máa sùn ní, ó ṣe jí ní, ó yẹ kó relax ní, ṣùgbọ́n àánú yẹ kó tó gbàdúrà. Ẹ jẹ́ kẹ́ n fẹ́ lọ sùn báyìí o. Ní ìsìn this after 2, ọ̀pọ̀lọpọ̀ mi ò tí tó wà lamẹ́ríkà, ẹ̀mí jẹ́ ìjí. Ó jẹ́ kó jí, ẹ kó relax lórí bẹ́ẹ̀dì ọ̀sán bí orúkọ Jésù ó yẹ kí ogun yẹn ṣẹ́. Àní ìgbà kẹta sẹ́, àní látòní lọ, Ọlọ́run gbóhùn ẹ̀bẹ̀ mi lónìí. Gbogbo ẹbọ tí ọ̀tá máa ń rú èyí láti yí àdúrà mi dànù, èyí láti sọ àdúrà mi di asán, ẹ gbogbo ẹbọ náà ní orúkọ Jésù tó máa ń rú láti gba ayé mi, ohun tó máa ń ṣe láti gbárí sọnù, ó ní mo ń sọ fún ọ. Gbogbo tí ọ̀tá ń ṣe láti gbárí ayé mi sọnù mọ́ mi lọ́wọ́, lájẹ́ tó tí mo dé tí ò jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Ṣé Ọlọ́run máa ń parọ́ ni? Ṣé Ọlọ́run máa ń ṣèké ni? Is he a man to lie? Ó ní God is not a man to lie, neither the son of man to repent. Ọlọ́run ò kì í yọ ọkàn padà, because once ó tó sọ, ó ti rò ó. Ọlọ́run ò kì í ṣèyàn tí kì í ro nǹkan. Kó tó sọ, ó ti mọ̀ án, ó ti mọ òpó tirẹ̀ tó bá sọ, ó ti mọ nǹkan tó ń sọ. Òun ṣèyàn tí ń parọ́. Àní ẹ pé orúkọ Jésù mi tẹ wà. Àní gbogbo agbára èèyàn lórí ayé mi tí máa fi yí àdúrà mi dànù, tí máa fi yí ìbéèrè mi, tó máa fi yí dànù, gbogbo ẹbọ tí ọ̀tá ń rú, iná tí àwọn èèyàn kà ń dá láti dójú tì mí, ní orúkọ Jésù, mo ní ní òru èní tàbí ní àárọ̀ yìí, Ọlọ́run bàjẹ́, Olúwa sọ di asán. Ọmọ Ọlọ́run lánàá wà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹbọ àrú láti dènà àdúrà mi ní orúkọ Jésù, láti yí orí, láti gba orí ọ̀fẹ́ rẹ sọnù lọ́wọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù, gbogbo ẹbọ náà, Olúwa sọ dasán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán, Olúwa sọ di asán ní orúkọ Jésù. Ó di asán lónìí ní orúkọ Jésù. Ó di asán lónìí. Ẹbọ yẹn má jò gbà mọ́ ní orúkọ Jésù. Ẹbọ yẹn má jò gbà mọ́ ní orúkọ Jésù. Ẹbọ yẹn má jò gbà mọ́. Àní gbàdúrà, ẹbọ yẹn má jò gbà mọ́ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀tá rẹ pẹ̀yìn dà lónìí. Ṣàbíládà àmín. Ó ní orúkọ Jésù. Adóta ayé ẹni aṣẹ ẹni láyé, lórúkọ Jésù, ó pẹ̀yìn dà lónìí. Onígbà tí bá ké pe Olúwa ní ọ̀tá mi ó pẹ̀yìn dà. Èyí fi dá mi lójú pé ó wà pẹ̀lú wa ní orúkọ Jésù. Gbogbo tó ń lé ọ ká, tó ń lé ayé wa ká, gbogbo tó ń dàdúrà rú, gbogbo tó ń lo agbára ẹ̀ lórí ayé wa, ìwọ ìwà jìyà. Gbogbo ẹni tó ń lo agbára ẹ̀ lórí iṣẹ́ wa, gbogbo ẹni ìmọ̀ òkùnkùn, àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn tó wá wá yẹ̀yẹ́ ayé rẹ, tí ń wá ìtìjú rẹ sẹ́, gbogbo alágbá tó ń tó jìyà fún pé kó má jẹ́ ń bẹ̀ lórúkọ Jésù.
Ó yẹ pẹ̀yìndà lónìí. Àmín. Ṣàmì dáadáa. Ó gbogbo ènìyàn náà mi kò yí mi káwọ́ Mr. Tani. Gbogbo agbára náà, gbogbo ipá náà, gbogbo ìṣe òkùnkùn náà nínú ayé ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ wa, ní ọ̀nà wa, lórílẹ̀‐èdè wa, ní orúkọ Jésù, ó yẹ pẹ̀yìndà lónìí. Àmín. Àlìtàlíà bóde ìmìkú ṣàdé mẹ́gò sàdé kòkó bíà. Lórúkọ Jésù, ẹ pẹ̀yìndà lónìí. Ó yẹ padà. Gbogbo agbára náà kó padà. Gbogbo agbára náà kó padà. Gbogbo agbára náà kó padà. Gbogbo ìṣẹ́ náà kó padà. Gbogbo agbára náà kó padà. Níbikíbi tó bá sá sí, ní orúkọ Jésù, Olúwa nà wọ́n lọ́rẹ́. Olúwa mú ọ̀tá wa jáwọ́ lónìí. Gbogbo ọ̀tá tó lóun ò ní jáwọ́, Olúwa tó kọ́ jáwọ́ lónìí. Gbogbo àwọn ẹ̀ka báwọn ti ṣe pa ẹ̀wọ̀n rẹ̀, àwọn ti ba kíní ẹ̀jẹ̀ tán, kò síbi tó fẹ́ lọ láyé ẹ̀. Kò bá gbà, kò bá jẹ̀bi, kò sí nǹkan tó lè ràn mọ́. Gbogbo agbára àwọn ènìyàn náà, Olúwa sọ di asán lónìí. Gbogbo ọ̀nà tó ń gbà lórúkọ Jésù láti díre wa lọ́wọ́, gbogbo ọ̀nà tó bá ń gbà láti fàrí wa sẹ́yìn, Olúwa dí ọ̀nà máa wa. Ṣàmì dára. Olúwa dí ọ̀nà máa wa. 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 Àwọn ènìyàn ìjẹ yẹn, àwọn ènìyàn ẹ̀ka yẹn, àwọn abínú ẹni láì nídìí, àwọn tó sì bínú rẹ lóde pẹ̀lú ìdí, that they are using something against whether you have offended them. Àwọn kan wà, wọn nídìí tó fi ń bínú yẹn. Kí ni mo ṣe fún? Kí ló ṣe? À inú ẹ̀ kan bí mi ni, kò ní nǹkan kan. Àwọn kan fi ń bínú pé kò ṣẹ̀wọ̀n, ó ṣẹ̀mí ni, òótọ́, ó sì ṣẹ̀ lóòótọ́ ni. Èèyàn lè ṣe, èèyàn ń ṣẹ́ra èèyàn ó lè ẹ torí pé wọ́n ní Ọlọ́run nínú ayé wọn. They hold on to that very thing. Ó sọ̀rọ̀ mi ni mo gbọ́, ó bínú sọ̀rọ̀ sí mo béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni kò fún mi. And they hold on to those things because they don't have God in their life. They hold on to our sin. Wọ́n mú ẹ̀ṣẹ̀ wa dúró. Ẹ o remember the Bible say ẹ̀ṣẹ̀ tẹ́ bá ní kó dúró yóò dúró, ẹ̀ṣẹ̀ tẹ́ bá ní kó máa lọ. So they hold on to that sin to bring judgment to our life. Ṣùgbọ́n torí pé Ọlọ́run àánú la sátọ̀ wá, ní orúkọ Jésù, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀, ní orúkọ Jésù, Ọlọ́run kó dójú tì wọ́n. Gbogbo àwọn tó yí tó ń ba ire jẹ́, ní orúkọ Jésù, wọ́n ní kí Ọlọ́run kó tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Kí Ọlọ́run kó jáde wa gbà ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gba ayé wa lọ́wọ́ wa ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gba iṣẹ́ wa lọ́wọ́ wa ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gba ọ̀nà wa lọ́wọ́ wa ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gba ọmọ rẹ. Mo ní kí Ọlọ́run kó gba ilé rẹ. Mo ní kí Ọlọ́run kó gba ilé rẹ. Mo ní kí Ọlọ́run kó gba ènìyàn rẹ lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ènìyàn ìkà, àwọn ènìyàn ìjẹ, ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbà ọ́. Mo ní kí Ọlọ́run kó gbà ọ́. Mo ní kí Ọlọ́run kó gbà ọ́. Mo ní kí Ọlọ́run kó dìde fún ìgbàlà rẹ lónìí, láàárọ̀ yìí, lóru èní. Mo ní kí Ọlọ́run kó dìde fún ìgbàlà yẹn. Ó yẹ rí ìgbàlà Olúwa. Ó yẹ rí ìgbàlà Olúwa. Ẹ rí ìṣẹ́gun Olúwa. Ẹ rí ìgbàlà Olúwa. Ẹ rí ìṣẹ́gun Olúwa. Ẹ rí ìgbàlà Olúwa láàárọ̀ yìí. Ẹ lọ rí ìgbàlà Olúwa. Ẹ rí ìṣẹ́gun Olúwa. Ẹ rí ìgbàlà Olúwa lórí kàtí ìgbà kó sàtàyàbà, lórí ìbéèrè gbogbo. Ẹ lọ rí ìgbàlà Olúwa. Ẹ lọ rí ìṣẹ́gun Olúwa. Ọ̀nà àbáyọ yẹn kó là. Ọ̀nà àbáyọ yẹn kó là. Ọ̀nà àbáyọ kó là. Ọ̀nà àbáyọ yẹn kó là. Ìṣẹ́gun kó jẹ́ tiyín lónìí. Gbogbo ogun kò ṣeé ṣe, kọ́lọ́run kò tẹ̀rí ẹ̀ bá ṣàmì lára. Àmín. Gbogbo ogun kò ṣeé ṣe, lórúkọ Jésù, ọ̀run kò tẹ̀rí ẹ̀ bá. Gbogbo ọwọ́ ayọ̀ ayé ẹni lẹ́nu kó parí lónìí. Gbogbo ọwọ́ adótẹni ṣayé ẹni, ní orúkọ Jésù, ọwọ́ náà kó parẹ́. Gbogbo ẹ̀rù tó ń jẹ́ ọ láyà, gbogbo tó ń bà ọ́ lẹ́rù, ọjọ́ ọ̀la ni, èní ni, àìyìn rẹ, àtẹ̀yìnwá rẹ tí ń bà ọ́ lẹ́rù, lórúkọ Jésù, ẹ̀rù rẹ kó sá lọ. Àmín. Ṣàmì dáadáa. Ọwọ́ ńlá Ọlọ́run alààyè èyí tí fi ń tú ayé ẹni sílẹ̀ kó nà jáde lónìí. The hand of God that set free. Ọwọ́ Ọlọ́run tí ń tú ayé sílẹ̀ kó nà jáde lónìí. Gbogbo èèyàn yìí, ẹ gba ìtúsílẹ̀. Ṣàmì dáadáa. Lórúkọ Jésù, ẹ gbà á ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ogun àrọ́mọbí yẹn, lọ́wọ́ ogun àrògùn àìdébi tó yẹ kí hàn dín láyé, ní orúkọ Jésù, gbogbo èèyàn yìí, ní orúkọ Olúwa, orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Jésù Kristi ti Násárẹ́tì, Ọmọ Ọlọ́run alààyè, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Àṣẹ Olúwa ni, ó yá gba ìtúsílẹ̀ yìí, ó yá gba ìtúsílẹ̀ ní gbogbo ẹni tó di ọ̀mú, gbogbo agbára tó sọ ọ́ mọ́lẹ̀. Mo sọ nípa agbára Olódùmarè. Ìkàbàbọ̀ sàní ibẹ̀ kó bẹ̀ láì mi èfè ìsàkàtà ẹ̀bà. Mo sọ nípa agbára Ọlọ́run alààyè yìí ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀. Àrígiṣẹ́gi, orí ara ẹ̀ ní fi ń gbé. Ní orúkọ Jésù, ọ̀tá rẹ̀ kó gbé ogun rẹ̀. Ṣàmìlára, àmín. O mẹ̀káì sáyà, ní orúkọ Jésù, mo ní àrígiṣẹ́gi, orí ara ẹ̀ ní gbé. Ẹ bá gbẹ́ kòtò ní ó jì ń bẹ̀. Ní orúkọ Jésù ti náàjì, ọ̀tá rẹ̀, lórúkọ Jésù, mo ní kó forí gbé ẹrù rẹ̀. Ìwọ kẹ́ni ìtúsílẹ̀. Jésù ló tú ọ sílẹ̀. Jésù ló sọ ọ́ di aṣẹ́gun. Jésù ló ṣiṣẹ́ ìyanu ayé rẹ̀. Ó yá gba ìtúsílẹ̀ yìí, lọ ṣe rere, lọ ṣàṣeyọrí, lọ gbàbùkún ní orúkọ Jésù. Gbogbo tẹ́tí ní látijọ́ ìbóyá kó bọ́ sí, gbogbo tẹ́tí gbàládùá kó gbà. Ó yẹ ẹ lọ rí ọwọ́ Ọlọ́run, ẹ lọ rí àánú Ọlọ́run, ẹ lọ rí orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìjáde wa ní ọ̀sẹ̀ yìí, ajáde sọ́wọ́ ire, àní jáde sọ́wọ́ ikú, àjáde sọ́wọ́ àìsàn ní orúkọ Jésù. Lórí ọmọ rẹ ò ní bànújẹ́. Orí ọ̀fẹ́ Jésù dájú, ààbò dájú, orí ọ̀fẹ́ pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Má kọ́ mi ní kẹ́gbẹ́. I'm not talking to anybody. I lè sọ pé ẹni tó wá láti bẹ̀ báyìí mo jẹ́ ń gbàdúrà, mo kàn gbọ́ Ìjẹ̀bú, mo pé Ìjẹ̀bú is a city. Hallelujah. Ẹ̀mí tó gbẹ́ ẹni ẹ wà tó wà nù bí o ti wà nù àdúrà ipò tó bá wo bí tó bá Ìjẹ̀bú ló wà ní òkú yé mi o. Mi ṣe pé akẹ́kọ̀ọ́ mi kẹ́kẹ́ pé mi Ìjẹ̀bú. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó bà lé ọ. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó bà lé ọ. Ìpín rẹ kó gbà àánú, kó gba orí ọ̀fẹ́. Lórúkọ Jésù, ìpín rẹ kó gbà àánú, ìpín rẹ kó gba orí ọ̀fẹ́, kó dẹ̀ ròyìn ayọ̀ fún ayé rẹ. O ò ní gbọ́ ibi láyé, o ò ní gbọ́ ibi, ojú rẹ ò ní rí ibi. Ìwọ Ọlọ́run kó rìn kọjá. Ohun tó Olúwa fẹ́ ṣe, Olúwa kó parí ẹ̀. Ohun tó Olúwa ti dáwọ́lé, ọ̀run kó parí ẹ̀ ní orúkọ Jésù. Àlàáfíà Jésù kó jọba. Ọlọ́run, a dúpẹ́ fún orílẹ̀ Nàìjíríà. Ìwọ Ọlọ́run yóò rìn kọjá níbẹ̀. Ìwọ Ọlọ́run yóò ṣe ohun tuntun, bó sì gbẹ ẹ̀tọ́ àwọn tiwa fún wa. Jésù yóò sì ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Bóyá mi ti sọ ohun tó ẹ fẹ́ sọ ọ̀rọ̀ tó wà, pásítọ̀, èyí tí mo béèrè yàtọ̀ sí gbogbo ọ̀tẹ̀ sọ yẹn. Bóyá fẹ́ nára rẹ wí fún Ọlọ́run. Ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run. Ẹ fẹ́ náà yín wí fún Jésù. Ó yá, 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 ẹ fẹ́ nára rẹ wí. Olúwa, ohun tí mò ń fẹ́ rèé. Olúwa, oníwẹ́ kó ṣe fún mi rèé. Ilẹ̀kùn tí wọ́n kó ṣe wájú mi rèé. Bàbá, mo ní ẹ fẹ́ nára yín wí fún Ọlọ́run kó gbà bó ṣe wí. Ọ̀run kó gbọ́ bá ẹ ṣe sọ. Ilẹ̀kùn yẹn kó ṣí bó ṣe béèrè lórúkọ Jésù. Kò rí bẹ́ẹ̀. Ẹni tí ń béèrè ní rí gbà. Ó ti béèrè, ẹ gbà á. Ẹ ti kanlẹ̀kùn, lẹ̀kùn ṣí. Ẹ ti wá síwájú Olúwa lórúkọ Jésù, ó yẹ ẹ rí. Ayọ̀ yín kó bá yín dalẹ̀ lórúkọ Jésù. Oṣù yìí kó múre lé yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run, mo yọ omi ìsúná. Agbára Ọlọ́run wọnú omi lọ. Ìṣẹ́gun kó wọnú omi lọ, kó mú ìṣẹ́gun wá, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín mi ò àmín lẹ́ẹ̀kan sí. Àmín lórúkọ Jésù. Ẹ ká sọ̀rọ̀ pé àdúrà ìtẹ̀síwájú. Now that by God's grace, and the Lord what God will do in our life in Jesus' name. Ẹ lọ lórí ọ̀fẹ́ Ọlọ́run, kẹ́sì padà pẹ̀lú ẹ̀rí. In Jesus' name we pray. Those on Showers of Blessing, if you can hear me say, I want people to see, because I don't know, somebody texted me, we wanted so I don't know the platform. Say we are not hearing you. I don't know which one is that. Yeah, more platform that you're sọ̀rọ̀. I have not been seeing you. I don't know. Hallelujah. So if you're on Showers of Blessing, you can say amen. God bless you. See, thank you. Thank you. God bless you.